Àjọ NSCDC ti kéde wípé àwọn ti so gòdògòdò mọ́ àwọn ọ̀daràn méjì kan lórí ní ìpínlẹ̀ Kánò. Yínká TNT ti fi ìbínú sọ òkò ọ̀rọ̀ sí àwọn ọlọ́pàá Nàìjíríà. Yomi King mà ṣe bẹbẹ o. Àlàáfíà ti dé padà o, èyí ni ìkéde tí Adeleke tún ṣe. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí Adeleke tún sọ báyìí. Adémọ́lá Adeleke ti ṣèlérí pé òun máa ṣiṣẹ́ láti mú ìṣọ̀kan àti àlàáfíà padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn ìdìbò tó ṣẹ̀ṣẹ̀ wáyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ayẹyẹ ọdún 35 ní Adeleke ké sí àwọn ará Ọ̀ṣun pé kí wọ́n fi ohun tó ṣẹlẹ̀ nínú ìdìbò sílẹ̀ o, kí gbogbo wọn sì tún darapọ̀ láti kọ́ Ọ̀ṣun tó dára jù. Ó tẹ̀síwájú pé àkókò tí a wà yìí jẹ́ àkókò tájọ máa ṣiṣẹ́ pọ̀ láìka irúfẹ́ ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń ṣe o. Àkókò náà sì ti tó fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun láti gbé ìyàtọ̀ láàárín ẹgbẹ́ òṣèlú sílẹ̀ o, kí wọ́n sì jẹ́ kí ìmọ̀ wa ó ṣọ̀kan. A máa wá ṣe nǹkan o, irú kí tún wá leléyìí báyìí o. Ọ̀pẹ̀bẹ́ ti jáde rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ará ìlú. Yomi King tóun náà jẹ́ ògbóǹtarìgì òṣèré Yorùbá, ẹni tóun àti Bàbá Sùwé jọ máa ń ṣeré nígbà náà, ṣùgbọ́n ní báyìí o, òun náà ti jáde láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀. Ó ní ó ti tó ọdún díẹ̀ sẹ́yìn tóun ti ń dojúkọ àìsàn tó ti ń bá òun jà lọ́jọ́ pípẹ́, ó sì ní kí àwọn èèyàn òun ṣíjú àánú wo òun, kí wọ́n má ṣe jẹ́ kí àìsàn yìí kó mú ẹ̀mí òun lọ. Yínká TNT fi ìbínú sọ̀rọ̀ lórí ayélujára látàrí bí àwọn ọlọ́pàá ti pakuru mọ́ Tani Olohun ní ìlú Ìbàdàn. Ó sì ké sí ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí ó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ nígbà tí àwọn ọlọ́pàá náà gbìyànjú láti mú Tani Olohun. Ó tẹ̀síwájú pé ṣebí ó yẹ kí àwọn ọlọ́pàá ó fi ìwé ìmúni kí wọ́n fi hàn Tani Olohun pẹ̀lú ìrẹ̀lẹ̀ kí wọ́n tó wá máa lé kiri agboolé. Ohun tí wọ́n tún ṣe tó jẹ́ ìyàlẹ́nu ni bí wọ́n tún ṣe lu ìyàwó rẹ̀ pẹ̀lú. Ó sì ṣàpèjúwe ìwà náà gẹ́gẹ́ bí ìwà ìgbésùnmọ̀mí porogodo nítorí kò sí nínú ìwé ìtàn wípé bóyá Tani Olohun pààyàn àbí kó lu èèyàn ní jìbìtì. Ó ní ìgbésẹ̀ náà sì kù díẹ̀ káàtó.
Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò yẹ kí mo ti sọ fún CP Kwara gan pé kọ́mọ̀ mọ̀tá sínú kàbá yẹn, wọ́n kidnap yẹn Kwara, wọ́n pa yẹn lójúmọ́, wọ́n jọba gbóúnjẹ ẹ̀ dá sí wọn dá sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn nìkan ọmọ jíyẹn gbé lọrin àbẹ nìbàdàn lábẹ́ tọ̀dọ̀ yín, wọ́n á borúkọ yín jẹ́ o. Àwọn bẹ́ẹ̀, àwọn mẹ́rin àwọn wà ń bí wa ìgbà kó bá CP sọ̀rọ̀ irú ẹ̀fọ́ nìyẹn, gbogbo àdúgbò ti block pátá.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Ẹ lọ farabalẹ̀.
Èmi sùúrù jàre, ẹgbọ́n jàre wọ́n.
Àwọn wọn ọ̀rẹ́ láti gbọ́mọ ilé kan gbé gómìnà, àwọn ará àdúgbò nígbà ọ̀gá, àwọn ará àdúgbò nígbà.
Alẹ́ gbọ́, alẹ́ gbọ́, alẹ́ gbọ́, alẹ́ gbọ́.
Ẹbí sùúrù, ẹ farabalẹ̀, èrò lọ bí omi ni, ọ̀rọ̀ ẹ̀sìn náà ń jà sí náà, ọ̀rọ̀ ẹ̀sìn ni, ẹ farabalẹ̀.
Ẹ̀dá rẹ̀ ní sùúrù, àwọn ká mọ wọn lẹ́gẹ̀ẹ́ wọn ní fóun bí.
Ọwọ́ àjọ NSCDC ti tẹ àwọn kan ní Kánò, màálùú ni wọ́n lọ́ọ́ jí gbé o. Àkọlù àjọ NSCDC ti ẹ̀ka ìpínlẹ̀ Kánò ti kéde wípé àwọn ti mú àwọn afurasí méjì kan, Jamiu Saidu àti Nura Abdullahi, lórí ẹ̀sùn wípé wọ́n lọ́ọ́ jí màálùú gbé ní òpópónà Tudun Wada Kiru ní ìkóríta Rahma ní ìjọba ìbílẹ̀ Kiru ní ìpínlẹ̀ Kánò. Níbẹ̀ náà sì ni àjọ náà ti gbá wọn mú láago 3 òru ọ̀gànjọ́ ní ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ṣàlàyé wípé ọwọ́ tẹ àwọn afurasí méjèèjì pẹ̀lú ọkọ̀ tí wọ́n lọ́ọ́ fi gbé màálùú ọ̀hún, wọ́n sì ní àwọn ti so gòdògòdò mọ́ wọn lórí báyìí o. Fún àkọ́tún ìròyìn, ẹ tẹ̀lé wa lórí ìkànnì Yorùbá Space TV lórí ayélujára Facebook àti YouTube. Tèmítọ́pẹ́ Hasan ló ń jábọ̀ ròyìn sí ìgbọ̀nrín. Ire o!